Ojú fún ojú, ẹ̀mí fún ẹ̀mí. Ẹni bá fẹ́ mọ̀ di ọ̀rọ̀ ló fẹ́ di ẹ̀ gbọ́. Ojú fún ojú, ẹ̀mí fún ẹ̀mí. Ẹni bá fẹ́ mọ̀ di ọ̀rọ̀ ló fẹ́ di ẹ̀ gbọ́. Ó bá di ẹ̀ta mi lókùnrin, mo ṣetán láti fọ́ lẹ́yìn. Do your own, I do mine. Ọwọ́ ọmọdé ò tó pẹpẹ yẹta àgbọ̀lé ọ̀kẹ́rẹ́gbẹ́. Do yours, I do mine. Oh, òfin Mósè. Ooh, yeah. Hey. Ojú fún ojú. Oh. Ẹni bá fẹ́ mọ̀ di ọ̀rọ̀ ló fẹ́ di ẹ gbọ́.
Hello there. Fọkàn ẹ balẹ̀, farabalẹ̀.
Okay.
Ṣe sùúrù. Oya.
Okay.
Ìyá àbèjì.
Yeah, thank you. Bàbá Ìbejì.
Rọra máa gbẹ́sẹ̀ o. Yeah. Now, wà máa lọ díẹ̀díẹ̀ ni.
Okay.
Díẹ̀díẹ̀. O ò lè ka tó ọ̀gán wọn. Yeah, one, two.
Okay. Eh, okay.
One, two.
Okay.
One, two. Yeah. Centralize yourself. Aha. Ẹgẹrẹ mi ti ìyá àbèjì. Mo ti miss baby mi. Honestly, mo kàn ń gbọ́ daddy, daddy. Yeah.
So baby ẹnìkan ló miss, so miss èmi.
Ah, ká máa pọ̀rọ̀, mo miss ẹ gan.
Welcome home.
So báwo ni things? Eh? Any gist for me?
Oh, kò sí gist kankan. Ṣé rí àtìgbà tó ti lọ báyìí, mo wà so bored. Ṣé ló dà pé kí n máa bọ̀ l'Ábùjá, kí n fò wá síbẹ̀ ni? Ilé ti wà boring jù.
Wo bó ṣe ń ṣe ẹ́, bẹ́ẹ̀ ló ṣe ń ṣe èmi fúnra mi. Má yẹ kí n parọ́ fún ẹ. Wo, mo speed up gbogbo iṣẹ́ tó yẹ kí n ṣe ni. Yeah, iṣẹ́ tó yẹ kí n fi 8 days ṣe, 4 days gbam, mo ti jẹ́ tán. Èyí tó yẹ kí n fi 4 days ṣe báyìí, 2 days gbá, mo ṣe tán.
Tó yẹn tó yẹn ni.
Ó jù bẹ́ẹ̀ lọ, all because of you. Yeah.
Thank you.
Mo ti miss ẹ. Yeah, mo ti miss ẹ.
Thank you, baby.
Wo, jẹ́ wàá sọ fún ẹ. Sórí bí ewé ṣe ń bọ̀ lára igi tí òkè nìkí lára. Ẹ́ ó yẹ ọjọ́ kan lẹ̀ bó ṣe máa rí nìyẹn. Kọ́kọ́ lọ lé bàbá yín lọ. Kí n kí ẹ délé délé.
Oh, yeah, now.
Torí mo ti miss ẹ. Ògbóni mo dùn lórí bẹ̀rẹ̀ ńlẹ̀ àkùn.
Hey.
Ọmọ àjàrí gbàkún sọ́run. Ọmọ atẹ́ni wíjọ, ọmọ àjàmájẹ̀bi, ọmọ afọṣẹ fọṣọ kọ́mọ ẹlòmíì fẹ́rù fọ́ tiẹ̀ kò kà wá.
Oh
Àwa là ń yàgbàdo lóko lóko tá à ń sùn. Ẹ fojú jolè, ẹ fojú jolóko. Ọjọ́ kúnlẹ̀ òní ní ẹ lára o. Inú adùn àtú ẹ lára. Yọ pé mi jẹ́ dọ́tọ̀ kúrò, ọwọ́ Ọlọ́run ní gbogbo ẹ wá o.
Yes, sir.
Yeah. Ọmọ kọ́mọ ọ̀run kó wáyé kó wá máa gbádùn torí ẹ̀ ní gbogbo eré tí mo sá fa fa ìgbádùn ní fóun. Gbogbo ìyá táwa jẹ, àwọn ọmọ wa bọ̀rọ̀ jẹ.
Definitely, definitely. Thank you, baby.
You're welcome there.
Jẹ́ sáré bẹ́ẹ̀ set dining kó sì ọkọ̀ jẹun náà.
Dídé dídé.
Ṣé o sì bá mo lè dídá àbí?
Jẹ́ kí n sọ tọrọ fún ẹ. Ṣo fẹ́ gbọ́? Oúnjẹ kọ́ ló jẹ́ kí n sáré padà wá o. Oúnjẹ tún wà ní. Ṣùgbọ́n oúnjẹ tí wọ́n ń sọ yẹn gangan, tá bá ní ká tó nínú nǹkan tí mo miss lọ́dọ̀ ẹ̀, nọ́mbà 10 20 ló wà.
Ah ah.
Ẹ Ètí mo yẹ kó sì yẹ.
Kí wàá lọ miss? Kí ló yẹ? Ní kí n.
Ó yẹ.
Stop, jọ̀wọ́, lọ jẹun.
No, medically, yóò gbọ́dọ̀ máa top kíní gbogbo ẹ̀. Ah, àjọ ẹ̀ náà mo ṣe kò ṣáájú ara mi o. Ṣó yẹ?
Òṣù ọ̀pájọ́ mi ló ń ṣe.
Àjò ẹ̀
Òṣù ọ̀pájọ́ mi ló ń ṣe. Ah, ah, babe, stop now. Ah, ah.
Kí ni?
Tẹ̀ jẹ́ ká máa respect TV lẹ́kọ̀ọ̀kan náà.
Gbogbo bí ẹ kí ló ṣẹlẹ̀? Bẹ́ẹ̀ni àti ẹnìkan.
Oh. Hey now.
Okay, no problem.
Máa lọ sí.
Ah, jẹ́ ká ti ká pápá.
Oh yeah, ní sùn.
Oh.
Wo, fọkàn ẹ balẹ̀. Àwọn styles mi wà tí mo ti kọ́ fún lóyún. Ara iṣẹ́ tí mo lọ ṣe l'Ábùjá ni.
Oníṣìnà ni ẹ, oníṣìnà. Ṣáàjà lọ. Fi mí lẹ̀, màá rìn, fi mí lẹ̀, jẹ́ kí n.
Ó yá.
Ó yá, ó yá.
No, no, kí ló jẹ́? Yeah.
Okay, o ti sọ pé one, One.
Ẹ̀hẹ́n. Fọkàn ẹ balẹ̀. Yeah.
Oh, mo ti miss Thank you, baby.
Díẹ̀, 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 díẹ̀. All right.
Thank you.
Mo ṣetán láti fọ́ lẹ́yìn. Do your own, I do mine.
Who are you? Tell me! What are you doing there? Kí ni kò tó ṣe bí? Báwo ló ṣe wọnú lẹ́yìn? Ẹ ìyàwó mi! Yóò.
Ojú fún ojú, ẹ̀mí fún ẹ̀mí. Ẹni bá fẹ́ mọ̀ di ọ̀rọ̀ ló fẹ́ di ẹ̀ gbọ́.
Afternoon, sir.
Easy. Inspector Mini, how are you?
I'm fine, thank you, sir.
Information kan dọ́dọ̀ mi lẹ́ni.
Okay.
And it's a very pathetic one. Yes, very, very pathetic. Ọmọ ọ̀rẹ́ mi Adélóye.
Yes, sir. I know him.
Mo gbọ́ pé àwọn hoodlums kan wọ́n lọ sílé àbúrò ẹ̀, Dr. Badmus.
Okay, sir.
They went into the house, they killed Dr. Badmus and the wife.
How come, sir?
I don't know. I don't know. I don't know.
Ìlú yìí ṣá. Báwo ni èèyàn kan ṣe máa lọ sí ilé èèyàn láti pa ọkọ àtìyàwó ní the same day, ọjọ́ kan náà?
It's very, very pathetic.
It is, sir.
And you know the painful part of it? Ìyàwó Dr. Badmus, she's heavy.
Oh
Ó wà nínú oyún.
Sorry, sir.
Yeah. Ìdí nìyẹn tí mo fi ní kàn pé wá. You understand? And tó bá notice, I came late to work today. I had to first of all go there, kí n tó wá síbi iṣẹ́.
So sorry about that, sir.
It's no problem. You as a senior officer, I want you to be in charge of this case.
Yes, sir.
And I'm trusting you on this.
Okay, sir.
Inspector Kiton, my sister.
Okay. Yes, sir.
So both of you are going to work hand in hand to fish out this culprit. Do you understand?
Yes, sir.
Wọ́n ní CCTV camera nílé ẹ̀.
Oh, very good.
Do you understand?
Oh, yes, sir.
You get the hardware.
Okay.
You understand? Get the footage. And I'm very sure pé camera yẹn máa capture ojú àwọn masterminders wọn.
Yes, sir.
You understand? Please do that. And don't spare anybody when investigating.
At all, sir.
Bó jọ̀rẹ́ mi Adélóyè lẹ fẹ́ fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Call him, investigate him, ask him questions.
Okay, sir.
Do you understand?
Yes, sir.
Yeah. I want us to fish out these people. Bó jẹ́ nìkan ni o, bó jẹ́ èèyàn méjì o, bó jẹ́ èèyàn mẹ́ta o. I don't care about their numbers. Do you understand?
Definitely, sir.
We will fish them out.
We will, sir.
And I trust you on this one.
Thank you, sir.
Okay?
Thank you, sir.
No problem. You can have your leave. Easy.
Yes, sir.
O lérò wípé ẹni tó lọ commit crime yẹn, ó máa mọ̀ pé CCTV wà around, and it will not be sensible enough for him to commit that crime without wearing a mask, or better still, kó disconnect CCTV yẹn kó tó ṣe nǹkan tó ṣe?
Well, we wouldn't know until we get there, because ó lè ti wà carried away kó ti skip mind ẹ̀ pé camera wà all over. Yeah.
Ó dẹ̀ tún rí yẹn sọ. Òkè má tàn ẹ́. Mi kì í like irú àwọn iṣẹ́ báyìí rárá rárá rárá.
Ò kì í like irú àwọn cases báyìí?
Mi like.
Ṣé kí n lọ bẹ́ẹ̀ sọ fọ́gà tó gbéṣẹ́ fún ẹ pé ó sọ pé ò kì í like àwọn cases báyìí?
Kí ló mean? Wà lọ sọ fọ́gà pé mo sọ pé mi ò like irú àwọn cases báyìí?
Yes, ṣebí nǹkan tó sọ nìyẹn. Anyways, phone mi ring, I need to. Hello, ẹ ṣeun. Kí ló tún ṣẹlẹ̀? Ó dáa, mo ti gbọ́, máa yọjú sí wọn sìn. Ṣé gbọ́?
Your mom?
Yes, my mom.
Ṣára wọn ò tí ìyá náà ni?
Wo, gbogbo ẹ̀ tiẹ̀ ti sú mi. Tó bá dé mi, ara wọn á yá. Tó bá tún dọ̀la, another thing la tún máa máa rán. Ó mọ nǹkan tó máa ṣe fún mi nísìn. Ìwọ lọ continue pẹ̀lú assignment yẹn. And jẹ́ kí mi tètè lọ sí, ó mọ̀ pé ilé wọn jìnnà síbí báyìí. So tí n bá ti ṣe tán, màá wá gbà ẹ́. So that ká lè yẹ. Jẹ́ ká máa, jẹ́ ká lọ.
So that means pé màá ní láti lọ bá Débọ̀ ní forensic unit.
Oh yeah, sure. Sure, kó lè fún ẹ ní.
And I need officers méjì.
Yes, then an ambulance too should be on standby, okay?
It's fine.
All right, máa rí ẹ.
No wahala.
All right. Ah, báwo ni ṣe? Ṣé wà okay? Ah, mami. Ah, ẹ káàsán.
Ọkọ mi.
Ṣé wà okay?
Mímísọ́lá Àdùnní Adé.
Màámi, kí ló tún ṣẹlẹ̀ tẹ́ tún sáré ránṣẹ́ pè mí? Mo dẹ̀ ti mọ nǹkan tó ń ṣe. Ṣé nítorí pé ibi iṣẹ́ mi ò jìnnà sílé? Àbí?
Ọkọ mi.
Má.
Mímísọ́lá mi Àdùnní. Ọmọ agbó ọlọ́jọ́ mi. Àdúrà ẹ ti gba, ọkọ mi.
Àmín.
Àwòkú lálùbáríkà.
Àmín Ọlọ́run.
Ó máa ń wù mí kí n rí ẹ náà ní ọmọ kó tójọ́ mẹ́ta tó ti wá gbẹ̀yìn.
Ẹ wò, màámi, ó yé mi. Ṣé pé mo pé níbi iṣẹ́ mi, mo ní assignment kan, mo sọ fún yín náà, tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó dé, ah, ẹ wò, iṣẹ́ yẹn ó gbomi at the moment. Ẹ ṣáà mọ̀ nǹkan. Ṣé gbogbo oògùn tí mo lò fún yín lẹ́ ń lò?
Àwọn lò.
Ń gbọ́ ṣe.
Àbúrò ẹ̀ náà ló jẹ́rìí sí.
Ṣọ́ dẹ̀ ń jẹun dáadáa?
Àwọn ń jẹun, gbogbo oúnjẹ bó ṣe kó wá náà, àwọn ń jẹun dáadáa.
Ẹ mọ̀ nǹkan, màá wá tún wá yọjú sí ẹ jẹ́ kí.
Wọ́n ní kánjú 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 bíi tológun. Kí ló dé?
Mi ò ń dúró dè mí ni.
Ṣe sùúrù, ọkọ mi, Ọlọ́run á kú wà pẹ̀lú ẹ.
Àmín.
Iṣẹ́ ò ní díṣẹ́ lágbára.
Àmín.
Ẹ máa gbọ́. Èyí tí a máa ń wí yẹn ń kọ́?
Èwo ni mà?
Èyí tí mo fi ń ṣorin kan fún gbogbo ìgbà náà.
Màámi, èwo nínú àwọn ọ̀rọ̀ ẹgbẹ́ dáhùn?
Ó dá Tádé orí ni.
Adé orí ọkọ. Ẹ wo, mi ì tí ready fún yẹn for now. Tí àsìkò bá tó, Ọlọ́run máa ṣe. Ẹ wo, lọ́wọ́ tẹ́ lọ́wọ́ báyìí, iṣẹ́ mi wà very very important sí mi.
Iṣẹ́ ṣe pàtàkì, ọkọ ṣe pàtàkì, ọmọ náà ṣe pàtàkì. Wọ́n ọkọ mi, ní sùúrù, gbọ́ tèmi, wo bó tiẹ̀ jẹ́ ìṣẹ́jú kan, ní sùúrù fún mi kí n tiẹ̀ fi sọ̀rọ̀. Gbogbo ṣe tí ń kánjú àkí rántí nǹkan kan mọ́ dìgbò bá lọ tán ká tó rántí ní ta fẹ́ bẹ́ẹ̀ sọ.
Ẹ mọ nǹkan. A ní 10 minutes náà fún mi ṣe, jẹ́ kí n máa lọ.
10 minutes yẹn tó pé, ọkọ mi, wo, ìwọ náà wò gbogbo àwọn tí ẹjọ́ jẹ́ sàwáwù tá a jọ bí ńgbà kan náà, ẹni tí gbọ́mọ mẹ́ta mẹ́rin dání, mi ìforíwórí o, ṣùgbọ́n tí bọ́mọdé bá tó lọ́kọ, ó máa ń ní náà ni.
Mo ti gbọ́.
Ẹ jẹ́ ká máa sọ yẹn níjọ́ mi, ṣó ti yé yín? Ẹ wò, máa rí yín later. Ẹ ń dó, in fact, èmi náà ń dó dé ibi iṣẹ́ mi kàn ní kọ́ fún mi ní 10 minutes pé màá pa tètè padà. Ẹ wò, máa rí yín. Ṣéun, bá mi look after wọn. Mo ń lọ, mo ń lọ, ó dàbọ̀, ó dàbọ̀ mà.
Ọlọ́run á bá mi wà pẹ̀lú ẹ. Ọlọ́run á kó ṣàánú mi. Ó wà ní gbé egun eléegun lágbára Ọlọ́run. Gbogbo ìgbà tó bá máa yan òní ṣọkọ fẹ́. Ẹlẹ́dàá mi á jẹ́ kí èmi náà lajú rọ́mọ ọmọ. Mi ní ṣe báyìí kú. Àbí bẹ́ẹ̀ bá wí báyìí, ó ń kánjú ni. Bẹ́ẹ̀ wí tán, ó ń kánjú ni. Iṣẹ́ yìí náà ni, iṣẹ́ yìí náà ni.
Mimi, what's going on? Àtẹ̀kọ́ntà tí wo footages yẹn ni mo ti rí pé countenance ẹ̀ change. What's the problem?
Hold on, guys.
Mr. Debo.
Yeah.
Báwo lẹ ní?
Yeah, so àwọn guys ti wà ń ta, wọ́n ti ṣe final clean up.
Oh, beautiful. So ọwọ́ yín ló kù sí ìgbà yẹn o. Ẹ jọ̀ọ́, ẹ tètè bá wa take àwọn necessary measures lórí àwọn samples tẹ́ get yẹn.
Ẹ kò ń ṣọwọ́ wa nìkan ló wà, ó wà lọ́wọ́ ẹ̀yin náà. So tẹ́ bá ti get suspect, a máa take blood suspect, so a máa wò bí ó match mọ́ blood tàrí ní crime scene bíbá. So ọwọ́ yín ló kù sí.
Okay, àwọn boys wà ń ta.
So when you're done, I can see you still have some conversation to make.
So what's going on? What exactly is going on for real? Okay, àwọn forensic department ti ṣe àwọn nǹkan tó yẹ kán ṣe. Wọ́n ti get àwọn fingerprints. Wọ́n ti get àwọn blood samples too. Then wọ́n dẹ̀ ti gbá àwọn bodies yẹn lọ sí morgue. So what the hell are we missing out?
Kò kí ń ṣe ọ̀rọ̀ bíbá yìí. We need to just go. I will tell you everything in the car.
Are you sure?
100.
After you then.
Ojú fún ojú, ẹ̀mí fún ẹ̀mí. Ẹni bá fẹ́ mọ̀ di ọ̀rọ̀ ló fẹ́ di ẹ̀ gbọ́.
Love you forever.
Ojú fún ojú, ẹ̀mí fún ẹ̀mí.
I go love o. Ó pè é Dọlápọ̀.
Bá díẹ̀ tàmí lókùnrin, mo ṣetán láti fọ́ lẹ́yìn. Do your
Hello, Dọlápọ̀.
Àǹtí mi, mo wà okay o.
Mo rí pictures tó post sórí Instagram, mo wá ka caption ẹ̀. Ah, ah. In fact, mo ní láti click lórí handle guy yẹn láti lọ wo the person. Bọ̀bọ́ yẹn fine o. What's up with him now?
Oh, ṣe jẹ́jẹ́. He's a friend, ọ̀rẹ́ mi ni.
Ọ̀rẹ́, are you sure? Tell me now, is he your boyfriend?
Sister mi, I'm 25. So mi ò kí ń ṣe ọmọ kékeré mọ́.
No, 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 mi sọ pé o kéré jù, mo kàn fẹ́ mọ̀ ni. The guy is handsome now.
He's supposed to be my boyfriend, but òun náà serious. Èèyàn bíi titi yín ni. He's always forming busy, busy, busy. It's all about work, you know.
Oh, iṣẹ́ ni kókó, iṣẹ́ ni kókó, honestly.
Iṣẹ́ ṣe kókó. But èyí tá à ń sọ yìí náà, ó ṣe pàtàkì, you know.
That's fine. Anyways, nígbà wo ló máa wá kí mi?
Ẹ̀ẹ́n. Ah, ah, tẹ́ bá wà nílé, èmi á wà, màá wá sọ́dọ̀ yín, why not? I'll come.
Okay, máa rí ẹ ńgbà yẹn. Dọ́lápọ̀, Dọ́lápọ̀. All right, see you then, yeah? Cheers, bye.
All right, sis. Kẹ́ take care ara yín. I'm not getting any younger. But she really feel busy, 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 busy. What do I have to do? Oh, where's my other phone?
Hey, abeg, he said she's 25, ló ní boyfriend. Ó wà okay. Oh God. So tired. Kitan.
Yeah.
Ṣé o mọ̀ pé cousin mi Dọlápọ̀? Ṣé o mọ̀ pé wọn bọ̀bọ̀ yẹn ṣá?
Are you serious?
She knows the guy.
Wow. That makes our work a lot easier.
Yeah, sure.
Kí ló wá rò báyìí?
Nǹkan tí mo rò ni pé kí n pe cousin mi. Let me call Dolapo. What do you think?
Please do.
I will do just that.
Ah, that's brilliant.
Hello, Dolapo.
Hello, sis. Mo wà okay. Oh, yes, mo wà nílé, mo wà nílé. Ẹ ń bọ̀. Ah, ah, ṣé kò sí? Okay. Mo ti gbọ́. Ah, Kẹ́mi. Kẹ́mi.
Yes, babe.
Hey, guess what?
Yes, ke.
Sister Mimi ló pè mí sí. She said she's coming. Wọ́n béèrè ṣé mo wà nílé, mo ní yes, mo wà nílé. Wọ́n láwọn ń bọ̀ wá bá mi sìn. Bó ṣe pè mí lánàá náà nìyẹn. Wọ́n kàn ní ẹ bó ló wà, ṣó wà nílé, you know, as in àwọn nǹkan tó ń ṣe lẹ́nu àná sí ni ó strange sí mi bákan.
Ó strange. Ẹ kí ló strange nípa sister pé ẹ̀pọ̀ làwọn fẹ́ wá? There's nothing strange about that. Kí ló tó wá fi kàrámọ̀ sí?
Ah, ah, why you talking like o mọ nǹkan tí mò ń sọ? It's unlike her. Sister mi tó yẹ kó máa ń form busy fún mi always ni. Wọ́n kàn déédéé pè mí pé bó mo wà, àwọn ń bọ̀ wá kí mi lé, àwọn ń bọ̀ wá bá mi lé.
Ah, ah, Dọlápọ̀, ṣé ẹ wá jọrọ ni? Wo bí ṣe ń kàrámọ̀ pé wọ́n fẹ́ wálé. Lórí pé wọ́n fẹ́ wálé ló ní kí n máa guess fún. Ah ah, babe, stop it. Kí ló kàn mí kan gbogbo yẹn? Ṣé ẹ fi pé ọ̀rọ̀ kan tó wà important ló fẹ́ sọ tó wá ní kí n máa guess? Ìyẹn jọ̀rọ̀.
Wọn ò tiẹ̀ lè fọ̀rọ̀ lọ́wọ́, but it's so unlike her. Àǹtí Mímì wá kí mi nílé. Pè mí. I just hope everything is fine.
Jẹ́jẹ́ leléyìí.
Yes, it's the one.
Yes.
You mean he's the same guy that you are dating?
Yes.
Yes.
Now the question is, how long have you guys been dating?
For like 2 years now.
2 years? And how serious are you guys? As in, ṣé o ti propose sí ẹ rí? Ṣé kìí ṣe pé o ti lóyún fún? How serious are you guys? How serious?
We are
Very, very serious. Very serious ni o. Ah, serious relationship ẹ̀ ni. Ibo ni ò bá fojú sí? Ẹni tọ́jọ́ ń ṣe wọléwọ̀de. Pàdí mi ni Jẹ́jẹ́, ọ̀rẹ́ tèmi lòun. Jẹ́jẹ́ máa ń wá bí dáadáa, òun máa ń lọ sọ́hùn. Ọ̀dẹ̀jọ́ máa ń wà 2-4. Ah, ṣé ẹ fẹ́ máa wò pé bóyá wọ́n ti jọ ń ṣe ti pẹ́ 2 years lọ́hùn lọ́hùn? Ah, in fact, ó nígbà kan tó jẹ́ pé.
Can you stop? You talk too much.
Ladies, just please calm down. Eh? Ẹ má bínú pé sister ẹ make everything formal, you know. She doesn't joke with her job when it comes to the profession. Now, the question I want to ask is...
Wait. You know what? Pick that phone and call him like right now. Call him and stop acting like an idiot. Call him!
Call now, call, babe, call. Hello, nigga. Kẹ́mi ló ń sọ̀rọ̀, your love báwo, ṣé ò dánwò love ẹ mọ̀ ni? O mọ̀ yàtọ̀ nínú ohun Kẹ́mi àti ohun love ẹ. How far, where you dey, where are you? Really? Eh? 5 minutes what? Are you joking? Ah! Mo fi pé gbà tó bá mi chat láàárọ̀ yẹn, mo fi pé erépá ló ń ṣe ni. Ah, ó ṣe my nigga, oya, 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 má bọ̀, má bọ̀, má bọ̀. Mama expect it. All right, later, safe.
What's up with 5 minutes?
It's 5 minutes away.
No, that's not true. Because Abuja ló wà, kò sí around. Abuja ló wà. Yes, ó lọ ṣiṣẹ́ l'Abuja, kò sí around.
Èèyàn sọ fún mi pé òun wà 5 minutes away, ìwọ sọ pé ó lọ ṣiṣẹ́ l'Abuja.
Èmi àti ẹ sọ̀rọ̀ láàárọ̀ ẹ̀, ó náà fẹ́ wá surprise ẹ̀. Èmi feel pé DJ YK as usual ni ó ti tún múlẹ̀ ní, so torí ẹ̀mí ṣe take it serious. That's why I didn't tell you. It's 5 minutes away.
Ṣé ẹni tá à ń sọ̀rọ̀ yìí ló sọ pé òun ti wà 5 minutes away from here?
In fact, ó yẹ kó ti wà 3 minutes away báyìí.
Oh, nice one. You know what? We need to get prepared like right now, okay? Ìwọ, who is in that room? Who is in that room?
No, there's nobody in the room. Àwa méjèèjì nìkan la wà around.
Kò sí anybody ń bẹ́ẹ̀, àǹtí.
But sister mi, are you sure everything is
Everything is okay. Just keep quiet there, okay? Let's go.
Ẹ rọra mà.
Kemi, Kemi, do you have an idea of what is going on?
How?
Ó ṣàmọ̀ ọ̀pọ̀lọpọ̀ ni sister mi. Like, why tó ń wá jẹ́jẹ́? What for?
Well, but stop it now. Are you asking me why? Family problem yìí ni now. Ah, tó bá máa béèrè why yẹn gan, ọwọ́ ẹ̀gbọ́n ẹ̀ ló máa ti béèrè, ọwọ́ mi kọ́, má ṣe báyìí now.
Ìwọ kì í ní better statement fún situation tiẹ̀. Yọ.
Má bínú, ìgbà tó ń ṣe pé àgbé cocaine sínú ilé, why you sweating unnecessarily?
No, I'm not sweating. I just.
Surprise! How are you there? Kí ló ń ṣe ẹ́? Are you not happy to see me? Kí ló ń ṣe ẹ́ now? Come on, cheer up. Mo mọ̀ pé wàá ti bínú sí mi torí mo miss calls ẹ a couple of times and all that. Mo busy gan ni. Okay? And this was meant to be a pleasant surprise. Kẹ́mi is in the know. Mo jẹ́ kó mọ̀ bọ̀, mo ní kó má sọ fún ẹ. Surprise ni mo dẹ̀ trust ẹ pé ó máa cooperate. Kò ní sọ fún ẹ, man. Smile! Ṣé o miss me ni, baby?
Bright. You're under arrest.
Is this a kind of prank or what?
No, it is not. You're under arrest. And I will advise you to please keep quiet and cooperate.
I just asked you a question. What's going on here? Bá mi sọ̀rọ̀ now.
Gentlemen.
Kemi, you two, you are not saying anything. Kí ló ń ṣẹlẹ̀ níbí báyìí?
Your hands behind your back. Now.
What is this now? What's going on here? Can you at least say something?
Let me have your hands behind your back.
You know I'm innocent. I'm not a criminal.
Hey, careful.
What?
Ẹ rọra, ẹ rọra.
Take it easy, Bro.
Shut up. Shut up.
I'm not a criminal. Babe.
Excuse me.
Sister mi, can I at least know what he has done for him to be arrested?
You want to know?
Yes.
He's a suspect to murder.
Auntie.
No. No. Kò possible. No. Wọ́n ní Jẹ́jẹ́ pààyàn. He can't. Ọmọ now. Jẹ́jẹ́ is the calmest person on earth. No, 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 you don't get it.
Calm down, calm down.
No, no.
Calm down.
No.
Calm down.
Pààyàn. No, you don't understand.
I do, I do, I do. Sit, sit.
Jẹ́jẹ́ cannot kill. Jẹ́jẹ́ cannot kill. Jẹ́jẹ́ ò lè pààyàn now. Jẹ́jẹ́ ò lè pààyàn, Kẹ́mi.
Wow, wow, wow. You see, this is one of the efficacy of social media. You know, And for the first time, I want to agree that social media also have a positive impact, you know, on our society.
Yes, sir.
You understand? Torí tí ò bá ṣe pé àbúrò ẹ ti post picture ọ̀daràn yìí rí, tí ìwọ dẹ̀ rí, do you understand? Lórí social media. You know this investigation might take a decade, 2 decades, 3 decades.
Exactly.
Yes, sir.
A kàn máa máa wọ́ ọ̀daràn kiri.
Bẹ́ẹ̀ni, sir.
A dẹ̀ ní mọ̀ pé èèyàn tí òun mọ̀ ni.
Yes, sir.
So well done, guys.
Thank you, sir.
Well done, guys. So how far, ṣó ti jẹ́wọ́?
Well, a ṣẹ̀ṣẹ̀ dé ni. So a ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú interrogation wa ni.
Exactly, sir.
Oh, you just want to start interrogation process?
Yes, sir.
That's very good. That's very good. And ẹ jọ̀ọ́, ẹ drill ẹ̀ dáadáa. Kó lè sọ ìdí tó fi wu irú ìwà ọ̀daràn tó wù yẹn.
You can definitely trust us on that, sir. I'm get to the root of the matter.
I trust you guys.
Yes, sir.
That was how I actually said you guys should handle this very particular case.
Thank you, sir.
Thank you, sir.
Well done, guys.
Yes, sir.
So that's a very good one. And I want to commend you guys for a job well done.
Thank you, sir.
You can have your leave. Easy.
Thank you, sir.
All right, guys. You can just imagine. But àwọn èèyàn wà wọ́n. Just look at that guy. Ẹ bá tiẹ̀ máa wojú ẹ̀, just like an innocent guy. Ó dẹ̀ mọ́kọ àtìyàwó, ó rí pé obìnrin yẹn lóyún, ó dẹ̀ pa. Why? Ṣé ní ìgbà míì wà tó yẹ pé èṣù gan máa rá àwọn cases kankan, wọ́n sọ pé èṣù ló ṣe, èṣù máa yẹra. Ó máa yẹra. Because ìwà tí bọ̀bọ̀ yìí wù is even more wicked than that of the one of the devil. Ha!
Mr. Jeje Lawal, ní Friday the 3rd of March, you went to Dr. Badmus Shokunbi's house at number 34A Yaya Street. I'm talking to you. Ó dẹ̀ pa man yẹn àti ìyàwó ẹ̀ tó lóyún tó ń pè ní Stella.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù náà. Ta tí ẹ ní Dr. Badmus Shokunbi?
Young man, do not play on our intelligence.
I should be the one to tell you not to play on my intelligence because alẹ́ ọjọ́ tẹ̀ ń sọ yìí, I was not in Lagos. I was in Abuja. Bí mo ṣe ń dé airport ni mo wà tí mo ti ń gba call tí mo ń bọ̀ nílé girlfriend mi tẹ́tí arrest mi.
Okay.
Mi ò sí l'Ékòó ní alẹ́ ọjọ́ tẹ̀ ń sọ yìí at all.
Okay. I'm going to show you something now, right? Who is this?
So, Mr. JJ Lawal, what were you saying again?
Ó yà ẹ́ lẹ́nu àbí? Má jẹ́ kó yà ẹ́ lẹ́nu. Because ilé tó lọ yẹn, CCTV camera wà ńbẹ̀ and it captured every details of the moment.
Ó ti yé mi.
Kí ló yé ẹ?
I'm a twin.
Oh, really?
Yes. Twin brother mi ló wà nínú footage tẹ́ fi hàn mí. Yes, and tẹ́ bá rí, ẹ máa wà convinced wípé òun ni. Then, reason tí ẹ fi mú mi tẹ́ ń sọ pé mi lè rí ẹ̀mí, ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni. Because tẹ́ bá rí mi àti kejì mi, kò sí yàtọ̀ kankan láàrin wa.
Do you guys live together?
No, he's not based in Lagos. Ìbàdàn ló ń gbé.
Really?
Oh, really?
Yes, sir.
Okay. Ṣé tí wàá gba address twin brother yẹn?
Sir, ó ní òun ò mọ address ẹ̀ pé but tá a bá dé Ìbàdàn ní motor park, ó ló likely ká bá ńbẹ̀.
Ah, does he live in the motor park?
Well, that is a tout, sir. So, ó possible kó jẹ́ pé pẹ̀lú wọn wà. Yes, sir.
That's serious, sir.
Èmi ìbá ní ká lọ sìn, but it's 6 already.
Okay.
Ká tó dé Ìbàdàn, ilẹ̀ máa ti ṣú. So ó dẹ̀ lè difficult fún wa láti lè get to the
Ilẹ̀ ti ṣú lóòótọ́. Time ti lọ.
Bẹ́ẹ̀ni, sir.
Yes, you guys make sure first thing tomorrow morning, you be on your way to Ibadan.
Yes, sir.
Kẹ́ lọ get bọ̀bọ̀ yẹn.
Okay, sir.
Do you understand?
Yes, sir.
So, is there any other thing?
Yes, sir. Debo ti ń ṣiṣẹ́ lórí àwọn sample yẹn for genetic testing.
Okay.
Since it involves two suspects, I think it is more important now, sir.
Oh, okay. Okay. That's very good. That's very, very good. And Jẹ́jẹ́ ńkọ́?
Jẹ́jẹ́ ṣì wà ní custody. A rò pé a ní láti filẹ̀ until tá a bá rí the other guys.
Oh, very good.
Yes, sir.
Ẹ jẹ́ kó ṣì wà ní custody wa. Do you understand? He's our prime suspect for now.
Bẹ́ẹ̀ni.
So let's still have him with us.
Okay, sir.
Until we get the main culprit. You understand?
Yes, sir.
So well done, guys.
Thank you, sir.
Ẹ lè lọ sinmi because you have a trip to make tomorrow morning.
Thank you, sir.
Well done.
Yes, sir.
Easy.
Yes.
Ẹ̀mí fún ẹ̀mí. Ẹni bá fẹ́ mọ̀ di ọ̀rọ̀ ló fẹ́ di ẹ̀ gbọ́. Ojú.
Èmi àtọmọ yẹn ń sọ̀rọ̀ lọ níṣẹ́, mi rí bọ̀bọ̀ kan nìyẹn. Bóyá dé sáà ni wa mọ̀ pé kí ló ṣẹlẹ̀, ṣó fẹ́ intrude wa ni, aṣọ kó ẹni. Elékọ̀ lọ ń aláyé, kí ló ṣẹlẹ̀, mi ò bẹ lọ́rọ̀. Nǹkan tí màá rí ni pé elékọ̀ bọ̀ṣọ ni. Ah, eléyìí fẹ́ jà ni o.
Are you serious?
Tó fún mi ní bàbá hooking.
Ibà.
Hooking yẹn mú mi rẹ́ ọ̀dà o. Tí máa dìde, tí máa dìde mọ́ báyìí. Mi gbé orí ẹ̀ rí, tí máa la orí ẹ̀ mọ́ nǹkan báyìí.
Kó bá.
Àlàyé jàn bẹ́ẹ̀ ni o.
Ó jọ gangan.
Mo fẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Efe le.
Olórí burúkú.
Ah, mo yà tán.
Wèrè ni ẹ, wèrè. Táwọn jáde gbà yẹn lọ ni. Filẹ̀, filẹ̀, filẹ̀.
Ṣé bí eléyìí wá
Tí máa pa ẹ́, máa dúró tiẹ̀.
Ṣé bí eléyìí wá ni?
Wèrè.
Ṣé bí eléyìí wá ni?
O ti ń ṣoògùn, o ti ń ṣoògùn, o tún ti dọtí mi nù.
Ókè aláì, ẹ tẹ́tí kẹ́ gbọ́ mi. Ṣé rántí wèrè tí mo sọ pé ó ṣe kíní yẹn fún mi lọ́jọ́ yẹn? Ẹ nà ó, mo sọ pé nǹkan tó ṣe fún mi ò dáa rárá. Tó bá dọ̀la, a máa lọ ká mọ́lé, a máa ṣe nǹkan tí ò dáa fún times two. Ó ti yé yín.
A máa ṣe mọ́lé.
Ìyẹn máa le díẹ̀ o, ìyẹn máa le o.
Àlàyé gbójú, kí ló tó máa ṣe báyìí?
Ọmọ bàbá fọ kò lè lé Ọlọ́run.
Ó ti lọ bẹ́ẹ̀.
Kò lè mú jẹ gbé náà.
Wà á ní láti wà very careful, ilé láti fẹ́ lọ bá.
Ọmọ ọba máa fọ, àwọn tí ilé ẹ̀kọ́ ló fún mi lọ́wọ́ tó bá máa wọlé bá máa jáde.
Ó ti lọ bẹ́ẹ̀, ó ti lọ bẹ́ẹ̀.
Ó máa lọ bẹ́ẹ̀.
Ó ti lọ bẹ́ẹ̀.
Hey guys, you are under arrest.
Stand up! Kí ló ń ṣe?
Quiet. Get up.
Now keep quiet and move.
Stand up,
Àyè kí ló ṣẹlẹ̀? Ẹ rọra náà. Àlàyé ní sùúrù, kí ló ṣẹlẹ̀?
Ojú fún ojú. Oh.
Orúkọ dẹ̀ nìyẹn náà ṣá. Mi ò gbọ́ ṣókùnbìrì ní ayé mi o. Ah.
Do you think we are playing here?
I never said you are playing here. All I said is, I don't know anyone who bears that name. Right. And besides, I was not even in Lagos on the 27th day of March. That was Friday. So, how could I have possibly murdered Shokumbi in Lagos? Kò possible now. Haba. Gẹ́gẹ́ bí mo yẹn bá yín ta lọ. Láyé lọ́run mi bí mo ṣe wà ẹ̀, èèyàn kan péré ló kú mi kú gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ mi. Yes, ìyẹn ni Jẹ́jẹ́, ìkejì mi ni ìbejì mi, ó ti yé yín. So, Èkó ni Jẹ́jẹ́ ń gbé. Is it not obvious that he committed the murder? Ẹ̀hẹ́n now, ẹ ṣe investigation yín dáadáa. Jẹ́jẹ́ ló máa pa. Ó ti yẹ, this is just a case of mistaken identity. Right.
Anyway, we are aware that you are a twin.
Oh, ọmọ ẹ̀lẹ́ kò ní bàjẹ́ fún ẹ. Èmi láì bí wọ́n ṣe má bá ta bí èmi ta, mo láì bí wọ́n bá mi ta látẹ̀ẹ̀kan, ó ti yé ẹ. Understanding ló fi ń bá mi ta. Orí ẹ pé ojú ọ̀dẹ̀ ní bàjẹ́. Ìwọ ni kò bá bá mi fò lọ, ó ti yé ẹ má ìpàkọ́ gbọ́ṣù tí orí ẹlẹ́gàn ló burú. Ta sí mi one on one, ó ti yẹ jájọ́ wa ẹ.
Sadly, it is not your twin brother.
Excuse you, so what are you insinuating? Is it because of my identity or the texture of my voice? Hey, hey, mi ni máa lágbó lóòótọ́ ọ̀, but mi ò ń ṣàpàyàn. I'm not a murderer.
No, no, no. It's not that. It's just that your twin brother was not in town the night the incident happened.
But you were right there, standing when I stated that I was not in Lagos on the 27th day of March, which was Friday. I said it, you heard me. Yo. Ah.
To start with, kí ló tán fi ń pè ẹ́ ní ikú?
Oh, ọmọ ẹ̀lẹ́ tó sáré gbé mi débi àwọn memory kọ̀ọ̀kan. Aláì, ó ti lọ fàáfàá ajé amúlùdùn ni ẹ, inú mi dẹ̀ dùn sí ẹ, ó ti yẹ, torí nickname ni ikú. Orí street náà ti fún mi because èmi tó ń wò yìí, my street credibility is on 100. Ó ti yẹ mi represent gan lórí títì. Ó ti rí olóyè burúkú ní Kádíjà wọ́n fẹ́ gbà kan lọ́wọ́ mi, kò tó wá ní pè mí ní ikú. Àní Asara ìlú baby, bàtà ìdátọwọ́ mi lẹ́rìí. Ìgbà mi á pè mí ní Alimọ̀ Otu, ikú náà ni gbogbo ẹ̀ túmọ̀ sí. Ó ti yẹ ẹ.
The question is, why?
For the very first time, you just asked an intelligent question, and I'll take my time to expatiate to you. Now listen up. Ikú tó ń pè mí, nickname mi, simple. Gbogbo ẹ̀ ló máa ń ní nickname. Ìwọ bó ṣe lọ wà yìí, tó ká tó yìí, tó dúró rí lọ́mọkùnrin. Bóyá rí ojú ẹ̀ tí mo wò tó ká lè lọ pupa bíi mulatto ni. Wọ́n lè fún ẹ nickname bíi Osama bin Laden. Àbí káwọn tí ilé gangan máa pè ẹ́ ní Sam Larry. Ó ti yẹ, nickname ni, kò ní ṣe pẹ̀lú personality ẹ̀. Òun bó ṣe wà yìí, she is an embodiment of beauty and brains, a queen and more, you know, a full package. Ó ti yẹ. So wẹ́ẹ́ wà ẹ́, wọ́n lè máa pè ní Cinderella. Ó ti yẹ. As a matter of fact, máa fi kún orúkọ ẹ̀, máa jẹ́ Cinderella lọ, mi ní gbowó orúkọ lọ́wọ́ ẹ̀. Ó ti yẹ. Ẹ ní bíà.
Ó sọ pé mi ń parọ́. Has Leke gone mad? Ẹ̀yin náà, ojú ló mọ ohun tó yónú náà. Yes. Ẹ wò mí, ẹ wo Lékè. Ta ló jọ murderer nínú èmi àti ẹ̀? I'm a perfect gentleman. Like I said, ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, I was in Abuja, business retreat ni mo lọ fún pẹ̀lú àwọn team members mi. Yes. Ní March 27th, Abuja ni mo wà. Mo ní receipt flight ticket mi to and fro Abuja. I work with Peer Bank. Mo lè fún yín ní email address HRM mi, ẹ reach out sí wọn, ẹ béèrè questions. And the footage tẹ́ fi hàn mí, obviously Lékè ló wà nínú ẹ̀, not me. Not me. Mi ò ní any criminal record rí láyé mi. I'm not a criminal. Ẹ wá ń listen sí nǹkan tí yẹn ń sọ. Ó sọ pé mi ń parọ́. He must be sick in the head.
Àdìtú ọ̀rọ̀ ayé.
Good afternoon, sir.
Good afternoon, sir.
Wọ́n ní ẹ fẹ́ rí mi.
Yes, Barrister Fisayo Roland.
Oh, okay.
I know you know the gravity of what you're doing.
I don't understand.
Amòfin ni.
Yes.
Mo dẹ̀ believe pé ó yẹ kẹ́ mọ̀ better. Now, ẹ ti rí ẹni tó pààyàn. So I don't see any reason tẹ́ fi máa keep clients mi sí custody.
But barrister.
No, but ẹ ti rí criminal yẹn.
Barrister, the fact pé èèyàn ta lọ mú tout ni, and the fact that he lives in a motor park does not ascertain him as a criminal because a ti ṣe due diligence wa lórí ẹ̀. So èmi kàn máa rọ̀ yín kẹ́ ẹ gbà wá láàyè díẹ̀. Let us do our job efficiently.
Oh God.
Please.
Investigation again?
Yes.
Ọ̀gá ọlọ́pàá. Investigation again. Ẹ dá mi lóhùn now.
Èmi máa kàn ọ̀rọ̀ yín kẹ́ fún wa láyè díẹ̀ láti ṣiṣẹ́ wa. You understand? When we are done with everything, then we can now say, "Oh, barrister, we are releasing your clients to you."
And màá kọ̀rọ̀ yín kẹ́ rí àwọn officers tó were in charge of this case. They can explain better to you.
I'm not interested in seeing anybody. Ẹ ọ̀gá ọlọ́pàá, ẹ ti rí àrídájú pé client mi kọ́ ló pààyàn. So ẹ release ẹ fún mi kí n má gbé lọ.
But I just told you, báwo la ṣe máa mọ̀ pé kì í ṣe client yín ló pààyàn?
God.
The tout has not yet been ascertained as a criminal. Please.
Can I see my client, please?
Ẹ rí àwọn officers tó wà ní orí counter, wọ́n máa fún yín láyè láti rí.
Okay, no problem. Ẹ ṣé gan, ọ̀gá ọlọ́pàá. So I'll see you later. Thank you.
I should release your client to you. Lọ́ọ̀yà wo lélẹ̀? Just walked into my office, so then sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé òun ló gbá mi síṣẹ́. You're lucky pé ó bá mi ní good mood lẹ́ni. Bá ní kàn tiẹ̀ tí mọ́ client ẹ̀yẹn káwọn méjèèjì jọ wà ń bẹ́ẹ̀ kan jọ máa tayọ ọpọ́n. Stupid.
Pẹ̀lẹ́ jẹ́jẹ́. Báwo ṣáà ni?
Orí mi báyìí. Ṣòrí reason tí mo fi sọ pé I don't ever want to have anything to do with that nincompoop. Ṣòrí nǹkan tí Lékè kó mi sí.
Jẹ́jẹ́, mo ti sọ fún ẹ, ẹ́ mo ní you've got nothing to worry about. Ẹ́ ó yá wọ́n sìn, ẹ̀kọ́ ti fi ojú mímu hàn. Ẹ́ it's obviously the murderer. Ẹ́ so kọ́kọ́ fi ìwọ sílẹ̀, kọ́ dẹ̀ charge wọn sí court, ló bá tán, case closed.
Má jẹ́ n parọ́ fún ẹ, gbogbo kíní ti sú mi. Ó pè mí gan kó jẹ́ pé mi nìkan làwọn òbí mi bí. Ju ti bọ̀bọ̀ yìí tó kàn máa. Look at me now. Èmi.
Mo ti sọ fún ẹ pé kó má worry. Ẹ everything máa níyànjú. In fact, ó ti níyànjú bọ̀. Ẹ.
Thank you. But ṣó ti bá ń reach out sí Chief Human Resources Officer àti mo ní kó.
Oh, yes. Yes, and he promised to release all the documents, even the pictures from the retreat. Gbogbo ẹ̀ lọ́nà máa send. So, ṣó ti rí sí pé everything ti wà right?
Thank you. Ṣé gan.
You're welcome. You're welcome.
Àwọn ọlọ́pàá tí ẹ wá gba samples ni.
Samples? For what?
Wọ́n ní wọ́n fẹ́ ṣe DNA sampling lórí blood stain tí wọ́n rí and other stuff náà ní crime scene yẹn.
Wọ́n need gbogbo eléyìí náà, blood sample test. Oh, just be strong and be a man. Ṣó ti Everything will be fine.
Trying my best.
In no time, you'll be out of here. Ṣó ti gbọ́?
Thank you so much.
You are always welcome, Jẹ́jẹ́. Ṣó ti yẹ, màá rí ẹ later.
Ìtàn pẹ̀lú gbogbo information tí Mr. Jẹ́jẹ́ Lawal fún wa tó involve his flight ticket, the hotel receipt and everything, kò dá mi lójú wípé Jẹ́jẹ́ wà ní Èkó lálẹ́ Friday tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀.
Anything is possible.
Even with the involvement of his bank?
Officer Mimi, anything, everything is possible.
I think our focus should be on Leke. He has this criminal look. What do you think?
That is why we need to intensify our investigation. I know I might get the root of the matter very soon. I have the belief.
Ọ̀gá o. Jẹ́ ká continue nǹkan tá à ń ṣe. Ṣé ti gbọ́? Máa rí ẹ later.
Mo fẹ́ rí DPO lọ́fíìsì náà tẹ́lẹ̀.
Okay, that's fine.
All right.
All right, take care.
Èmi àti àwọn team mi àti ṣiṣẹ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ pé a máa ṣiṣẹ́ yẹn. Gbogbo fingerprint tá carry out nínú ilé yẹn, kò sí new fingerprint.
Oh, really?
Ó mì pé ẹni tó wá ṣiṣẹ́ yẹn wọ hand glove. Because a rí nínú footage yẹn, it means he's very smart. And secondly, samples àwọn twins tá get yẹn, tá match pẹ̀lú blood tó spill ní crime scene yẹn, the DNA matched.
Pẹ̀lú títa ni?
The two of them.
Really?
Yeah, because they are identical twins and they share the same DNA.
So, what does this mean?
Ó túmọ̀ sí pé ìkan nínú wọn ló ṣiṣẹ́ yẹn. Ìyẹn dẹ̀ kù sí yín lọ́wọ́ láti mọ èyí tó ṣe nínú wọn. Yeah.
It's okay.
Okay.
Well done.
Yeah.
Well done. So, you can go back to your office.
All right. Thank you so much.
What could this be? The same DNA.
Joking with
Ah! Please, ẹ jọ̀ọ́.
Shut up your mouth. Ẹ̀bẹ̀ wo ló ń bẹ̀ wá? We already know that you are the criminal. You only need to tell us the reason why you killed Dr. Badmus and his wife. I'm waiting.
Ẹ jọ̀ọ́, èmi kọ́ ni mo pa. I know nothing about his death.
Ọ̀gbẹ́ni, ó ní lálẹ́ ọjọ́ Friday olóòsì lẹ́kọ̀ọ́. So where were you? Ó ló wà ní Ìbàdàn, right? How many hours ní Ìbàdàn sẹ́kọ̀ọ́? 2 hours. Tí ó bá sí traffic gan kò tó bẹ́ẹ̀. So ó possible kó wá ṣiṣẹ́ burúkú tó fẹ́ ṣe láàárín wákàtí 5 kó dẹ̀ padà.
On Friday, the 27th of March, yeah, around 9 p.m., carnival èmi àtàwọn ẹgbẹ́ mi lọ. That was West End Carnival. À ń ṣe fàájì normal normal, à ń jó, everybody was happy. And suddenly, àwọn kan bẹ̀rẹ̀ sí ní jà. Wọ́n jùgọ̀ and all of that. And we left. Wọ́n sọ pé àwọn kan na ọlọ́pàá. Bó ṣe ń wọ everybody kiri nìyẹn. Wọ́n ṣáà mú wa. Ọlọ́pàá mú mi àti àwọn friends mi, wọ́n mú wa lọ sí Area Q. Ibẹ̀ mo wà láti alẹ́ Friday yẹn di àárọ̀ Sunday. So how could I have possibly killed someone lọ́jọ́ Friday yẹn gangan náà l'Ékòó? Eh? So àárọ̀ Sunday ni chairman park wa wá bail wa. I'm saying the truth. Ẹ jọ̀ọ́, ẹ ṣe investigation yín thoroughly. I'm saying the truth. Police custody ni mo wà láti Friday wo àárọ̀ Sunday. Ẹ wo.
Tí n bá investigate, bá rí pé lọ́rọ̀ ò bá. This is just the tip of an iceberg of what I'm gonna do to you. Do you understand?
I do. But kò dáa o. Ṣé nítorí mo jẹ́ garage tout tó dẹ̀ ṣe believe me? Kò dáa o. Kò dáa o. Me, I'm innocent. Ah.
Let me go make up some calls.
Yeah, that's fine. Well done.
For treating me this way.
Who cares?
Yeah. Bọ̀bọ́ yìí, it is true. A arrest wọn. A arrest man yìí mọ́ àwọn gang kan ní alẹ́ ọjọ́ Friday kan. I think that was on the 3rd. Yeah, correct. That was on the 3rd. Àwọn kan ló ń ṣe carnival ní area Ring Road yẹn. So wọ́n need àwọn ọlọ́pàá. So wá fún wọn lọ́lọ́pàá láti lè ṣe ààbò wọn. Ṣé understand? So then at the time wọ́n kàn bẹ̀rẹ̀ ìjà ni. Wọ́n ṣe bẹ̀rẹ̀ ìjà yìí gidi nìyẹn. Gúnra wọn, ṣe gbá ṣàwò dé extent wípé wọ́n bẹ̀rẹ̀ sí ná ọlọ́pàá. So they radioed us, then we went ahead láti lọ pick wọn up.
Ojú fún ojú, ẹ̀mí fún ẹ̀mí. Ẹni bá fẹ́ mọ̀ di ọ̀rọ̀ ló fẹ́ di ẹ̀ gbọ́.
A dẹ̀ lock wọn up sí cell. Then it was around 12 ní ọjọ́ Sunday, which is ọjọ́ kejì, ní ọ̀gá park wọn, chairman park wọn ló wá bail wọn out níbí báyìí. Then gbogbo wọn ló bail. That was it.
Officer Williams, if I understand you right, do you mean this guy in question was in your custody that night?
Absolutely.
Sorry, officer. From when to when?
That was alẹ́ on the third yẹn. Sí around 12 níjọ́ Sunday tí ọ̀gá wọn fi wá bail wọn.
This is so confusing.
It is.
Officers, if you don't mind, what is the problem? Kí ni issue gangan gangan gangan?
This man in question was in Lagos that night to murder a whole family.
Which guy?
This guy.
That's impossible. Yeah, I can say it anyway. This guy was in our custody. Yeah, till ọjọ́ Sunday ọjọ́ kejì yẹn.
Officer, there are CCTV footages from the house.
So that means ẹ mọ̀ nǹkan tẹ́ ń sọ nìyẹn.
Of course.
But you need to try and see kó má lọ yẹ pé bọ́bọ́ yẹn ní striking resemblance o. Ó dẹ̀ lè jẹ́ twin, kó jẹ́ ìkejì ẹ̀ ló lọ ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀. What about that?
That's the most confusing part, Officer Williams, because from our investigation, we get to know that the twin brother was out of town for a retreat.
Officers, if that is the case, mi ò lè kọ́ yín ṣe yín because I know how competent you guys are. But the fact remains that ẹ ní láti ṣe investigation yìí dáadáa in cases like this. Ṣé get? Kó má lọ jẹ́ wípé bọ̀bọ́ yẹn gangan ló ń parọ́ fún yín o.
Àdìtú lọ̀rọ̀ ayé ó di ọlọ́gbọ́n nìkan.
Okay.
In fact, mi ò mọ nǹkan tí fẹ́ sọ, sir.
Obviously, one of these guys committed a crime. But the question is, who?
You see that Jeje guy? I don't trust him. Yes. Ó lè jẹ́ òun ló plan gbogbo kíní tó ṣẹlẹ̀ yìí. Because ó ti máa believe pé àwọn èèyàn ti máa mọ̀ pé lóòótọ́ lòun lọ fún retreat as at the time tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Do you get me? And he might intentionally book a flight to and fro. And as regards the hotel reservation, anybody can actually print a hotel reservation and even pay for receipts. You understand?
And that too, sir. A pè àwọn èèyàn wa tó wà ní Area F ní CBD l'Abuja.
Yeah.
Wọ́n dẹ̀ send àwọn officers wọn lọ sí that particular hotel láti lọ confirm story bọ̀bọ̀ yẹn. Wọ́n dẹ̀ confirm story ẹ̀ pé lóòótọ́ ló lọ sí hotel yẹn láti on the 28th of February, which is a Monday, till 4th of March, a Saturday. And there are CCTV footages to confirm the story.
Yes, sir. And the other guy was in the custody as well. In fact, a béèrè lọ gbogbo àwọn tó wà nínú cell yẹn, wọ́n dẹ̀ confirm wípé lóòótọ́ ni Lékè wà nínú cell pẹ̀lú wọn lálẹ́ ọjọ́ yẹn títí di àárọ̀ Sunday, sir.
So, this case is kind of confusing.
It is.
Sir, I think to save ourselves the stress, I would suggest pé ká kúkú punish àwọn méjèèjì. Bible kan fìdí ẹ̀ múlẹ̀ pé tẹ́lẹ́ṣẹ̀ bá ń jẹ ìyà iṣẹ́ ẹ̀, olódodo máa bá a jẹ́ ń bẹ̀ o. Ẹ jẹ́ ká save ara ní stress, ká punish wọn.
That's it.
No, you see, mo pe commissioner. Yes, as regards this case, wọ́n dẹ̀ fi jẹ́ kó yé mi wípé àwọn ò rí irú case báyìí rí. And he has never handled a case like this before. But there was a case study of a case similar to this nígbà tí wọ́n lọ fún course, that they treated. And nǹkan tó sọ ni pé at the end of the day, Tí a bá rí any evidence against the both of them, that we have to release them.
Release them?
Yes.
Sir, a fẹ́ release àwọn ọ̀daràn nìyẹn.
Tá a bá ní ká má release wọn, if we do not have any evidence, like I said, to hold against them, like a proof, ó máa dàbí ní pé a fẹ́ fìyà jẹ èèyàn tó ṣẹ̀ àti aláìṣẹ̀. You know what I'm saying? So nǹkan tí mo kàn máa sọ ni pé ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ sí ọwọ́ Ọlọ́run. Ẹ̀yin náà kí ẹ dẹ̀ gbàdúrà, mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa fún yín ṣe. Do you understand? So that a lè rí èèyàn tó wà nídìí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. We have to get the culprit. But if at the end of the day we don't have anything against either of them, we don't have any option than to release them.
Should I?
Oh, so you can.
Okay. Hello, Ṣeun. Oh, okay. Mo ń bọ̀ nsìn. Okay, all right.
Tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíràn. Ọ̀rọ̀ ayé yìí kò sẹ́ni tó yẹ. Ohun tó kọjú
Pamílẹ́rìn. Pamílẹ́rìn.
ló kọ sẹ́lòmíràn.
Ah, ah. Pamílẹ́rìn. Ojú mi ò lè tàn mí jẹ náà. You, yeah, ìwọ, Pamílẹ́rìn.
Àbí ṣé mi ló ń bá?
Pamílẹ́rìn.
But stop it.
You are Pamílẹ́rìn.
Don't Pamílẹ́rìn me. What is the meaning? I'm not Pamílẹ́rìn. What is this now?
Èmi mà ní.
How you? Kí ni Kí ló wá kọ́ mi?
Èmi Yẹ́misí lẹ́kìtì. Tó ti yá gbàgbé mi nìyẹn ni.
I don't understand what you're talking about.
Pamílẹ́rìn wọ ni.
Stop it. Stop it. Wait, wait. Wo, má joyè lé nínú sílé ayé mi o. Mo ṣẹ̀ṣẹ̀ ń bọ́ nínú ìṣòro kan sí i, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń release mi ni. Ṣé kí ló dé? Ṣé o fẹ́ frame me up ni? What is this?
Tó ti yá gbàgbé mi ni, èmi ni nà, Pamílẹ́rìn.
Ha, mo dáràn. I don't know you. See, gbogbo nǹkan kí nǹkan tó bá wùn ẹ́ tó lè máa sìn ni mo fi bẹ̀ẹ́. Má kó bá mi o. What is the meaning of this? I don't know you. You are being dramatic here.
Pamílẹ́rìn.
Ha. Sister, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, nǹkan kí nǹkan tó bá fún yín, iye tó bá fún yín pé kẹ́ fi kó bá mi, ẹ tiẹ̀ wò kúnlẹ̀ àbí àmọ́.
Má jẹ́ pé nǹkan tó ṣẹlẹ̀ láàrin èmi àti ẹ lọ́jọ́ sí ni. Mo ti bẹ̀ mí, mo dé ti gbà náà. Ah, ó ti gbàgbé mi ni, èmi ni náà. Ṣé mo ti ya change ni?
Ta ló ṣẹlẹ̀ láàrin ẹ? Mi ì rí ẹ rí láyé mi.
No,
What is this now? Gbogbo nǹkan kí nǹkan tó bá ń sìn, mo fi bẹ̀ ẹ́. Má dùn mọ́ mi.
Pamílẹ́rìn.
Hey, mo gbé, ẹ gbà mí.
Ìwọ ni náà, èmi ni, ìwọ mi, èmi ni, ṣé o rántí mi ni?
How? Má jẹ́ ń wo, I don't know you. What's this now?
No, no, no. Pamílẹ́rìn jẹ́ ẹni tí mo mọ̀ dáadáa bí ẹ̀yìn ọwọ́ mi báyìí. Ní gbogbo Èkìtì yẹn, níbi tí èmi àti ẹ̀ nífẹ̀ẹ́ ara wa dé, kò sẹ́ni tó máa lóhùn mẹ̀mí àti Pamílẹ́rìn. Bẹ́ẹ̀ ni, ṣàdédé ni ọ̀rọ̀ oyún wọ àárín èmi àti ẹ̀. Pamílẹ́rìn fárígá, ó ní mo máa yọ́ ni. Èmi náà ní rárá.
Tell me more about him.
Mo wá lọ ilé ẹ̀ lọ́jọ́ kan, ó fún mi ní juice àjọmú. Tí mi ò mọ̀ pé Pamílẹ́rìn ti fi nǹkan sínú juice tó fún mi. Bẹ́ẹ̀ ni, kí oyún yẹn ba lè wálẹ̀. Àmọ́ ó bẹ̀ mí o, ó bẹ̀ mí gidi gan. Àmọ́ mo fárígá pé rárá, ẹni tó lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún mi, mi ò fẹ́ rí ní sàkání mi mọ́. Nítorí tí ẹ̀ gan ni mo ṣe kúrò ní Èkìtì tí mo di èrò Èkó o.
Sorry to hear that. But mo fẹ́ mọ̀, I need more information about this Pamílẹ́rìn of a guy. Ibo gangan ni mo ti lè rí ní Èkìtì? I need to know, I need more information about him.
Ìyẹn ò le.
Okay.
I will give you every details. Ibi tó ń gbé, ibi tó ń jẹ̀ sí, ibi tó lè wà báyìí báyìí báyìí, àti ibi tó máa wà in the next one minute. Gbogbo ẹ̀ ni màá sọ fún yín. Níbi tí mo mọ̀ dé.
Ẹ close gan nìyẹn.
Very, very close.
Okay. Ẹ ó mọ nǹkan tó máa ṣe fún wa nísìn. Tó bá ti fún mi ní gbogbo information yẹn, mo máa dìídì lọ sí Èkìtì láti lọ wá kí n lè mọ̀ pé lóòótọ́ àti lódodo ni the same Pamílẹ́rìn tí wọ́n sọ yẹn, so that a ní fìyà jẹ aláìṣẹ̀.
Pamílẹ́rìn tí mo rí yẹn, òun ni Pamílẹ́rìn tí mò ń sọ. Ẹ má lọ dààmú ara yín.
Ìwọ má worry about bí a mo fẹ́ dààmú ara mi or not. Àwa kàn máa ṣiṣẹ́ wa ni gẹ́gẹ́ bí ọlọ́pàá. Ṣó ti yẹ? And tá bá dẹ̀ tún need ẹ̀, màá tún máa
Ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíràn. Ọ̀rọ̀ ayé
Kí ló ṣẹlẹ̀ gangan?
Kò yé mi. Ó kàn ṣáà sọ pé àwọn lálàá o, kí n pè yín o, kẹ́ máa bọ̀ o. Àlá yìí náà lọ́kàn pariwo, kò yé mi.
Àlá. Okay. Mami.
Ọkọ mi.
Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀?
Fọkàn ẹ balẹ̀. Ṣó rí, nígbà míì tí àgbàlagbà bá jókòó, ohun tó bá ń rí lókè, ó ṣeé ṣe kọ́mọdé gorí àjà kó má rí kíní yẹn. Kó tiẹ̀ lè rí ni.
Bẹ́ẹ̀ni.
Òun ló dífá fún pé case tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ewu wà ń bẹ.
Ewu.
Ewu pọ̀ ń bẹ pàápàá. Ṣùgbọ́n kò sí nǹkan kan o. Ogun ayé ò ní borí ẹ o. Ewu ọmọ náà máa kí ẹ lágbára Ọlọ́run, ọkọ mi. Nígbà tí mi ò sùn, tí mo dẹ̀ ń gbàdúrà, mi ì dẹ̀ dákẹ́ àdúrà ní gbígbà. Ìwọ náà dẹ̀ ti mọ̀ mí ní ìyá aláwẹ̀ àtàdúrà. Ló ṣe máa ń pariwo kí n má ní ulcer, kí n máa jẹun, kí nìkan mo mọ ohun tí mò ń ṣe torí ọmọ náà ni. Ṣùgbọ́n tó wà nínú ẹ̀ ni wípé ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, kó ṣe jẹ́jẹ́. Tá a bá wá rí ìgbésẹ̀ tó tún fẹ́ gbé, any step tó bá fẹ́ gbé, ní orí case tó ń ṣe lọ́wọ́ yìí náà ni o. Any step tó bá ti fẹ́ gbé, máa kọ́kọ́ pè mí. Màámi, báyìí báyìí mo tó ṣe fẹ́ ṣe o. Màá lè máa ṣàlàyé fún ẹ bó ṣe yẹ kó ṣe, màá máa tọ́ ẹ sọ́nà. Ọlọ́run náà dẹ̀ máa máa fi wá mọ̀nà. Jọ̀ọ́ ọkọ mi, ó ṣe pàtàkì. Torí tí mo ṣe pè ẹ́ gan ni, ó ṣe pàtàkì gidi gan.
Pé kí n máa pè yín.
Ó pè mí ná.
Okay.
Any step at all tó bá fẹ́ gbé. Màámi, mo tún fẹ́ ṣe báyìí o. Màámi, báwo ni kí n ṣe? I will be telling you what to do. Lágbára Ọlọ́run ní ṣẹ̀ṣẹ̀ gbé ọkọ mi. Èyí tó dẹ̀ ń ṣe àṣeyege ló máa ṣe tó máa tó fi gba promotion tó máa dín ńlá nídìí iṣẹ́ ìlágbára Ọlọ́run, ọkọ mi. Ojú ò ní tì ẹ́, máa jèrè ọkọ mi.
Àmín, àmín mà.
Ìwọ ṣáà ṣe jẹ́jẹ́ o. Ṣe jẹ́jẹ́. Ààbò Ọlọ́run á dájú lórí ẹ. Ọlọ́run máa bá mi fi ṣọ́ ẹ ṣe. Àti ìwọ àtàbúrò ẹ.
Yes, ma.
Ṣé ti gbọ́ ọkọ mi? Má gbàgbé o. Má gbàgbé o.
Ṣé.
What's up, Mimi? Yeah, I'm with you.
Ẹni bá fẹ́ mọ̀ di ọ̀rọ̀ ló fẹ́ di ẹ̀ gbọ́.
Are you serious?
Ojú fún ojú, ẹ̀mí fún ẹ̀mí. Ẹni bá fẹ́ mọ̀ di ọ̀rọ̀ ló fẹ́ di ẹ̀ gbọ́. Ó bá di ẹ̀ ta mí lókùnrin, mo ṣetán láti fọ́ lẹ́nu.
But eléyìí serious gan-an.
Do your own, I do mine.
Ṣé o dẹ̀ mọ̀ pé a ti abandon case for a long time now?
Ọwọ́ ọmọdé tó pẹpẹ ètò àgbọ̀lé òkè.
In that case, I would advise pé kó wá meet DPO fúnra ara ẹ̀. Kó wá sọ pé o fẹ́ reopen case file tá a ti close for a long time. Well, mo ṣáà fẹ́ kó ro dáadáa kó tó ṣe ṣá. Can this be?
Ojú fún ojú, ẹ̀mí fún ẹ̀mí. Ẹni bá fẹ́ mọ̀ di ọ̀rọ̀ ló fẹ́ di ẹ̀ gbọ́.
Ojú fún ojú, ẹ̀mí fún ẹ̀mí. Ẹni bá fẹ́ mọ̀ ló fẹ́ di ẹ gbọ́. Ó bá di ẹ̀ta mi lókùnrin, mo ṣetán láti fọ́ lẹ́yìn. Do your own, I do mine. Ọwọ́ ọmọdé tó pẹpẹ yẹ tàgbọ̀ léwọ́ kẹrẹgbẹ́. Do yours and do mine. Oh, òfin Mósè. Ooh, yeah.
Hello, Kitan. Yeah, báwo ni? Ṣé wà okay? Okay, nice one. Mo ní kí n fún ẹ ní update ni. Ọlọ́run ti ń ṣe bá ṣe plan. Yes, you know what? Mo ti gba contact bọ̀bọ̀ yẹn. Bẹ́ẹ̀ ni, and èmi àti wà ní talking level. Yes, a ti ń sọ̀rọ̀. Ah, kọ́lọ́run ṣáà bá wa ṣe gbogbo ẹ̀ délẹ̀. Yes, honestly, that is my joy. Okay, all right. You know what? Máa pè ẹ́ later. Okay? All right, then go take care. Bye bye. Yes. Let me call my mom. Jẹ́ kí n pè wọ́n so that màá lè. Hello, mami. Ẹ káàsán ma. Báwo lára yín? Ṣé dáadáa lẹ wà? Bẹ́ẹ̀ ni mà, ẹ ní kí n máa pè yín tí n bá ti fẹ́ ṣe anything concerning this assignment. Ṣé ẹ rántí? And yes, mo ní kí n sọ fún yín pé assignment tí mo sọ fún yín gbà yẹn, èmi àti bọ̀bọ́ yẹn a ti ń sọ̀rọ̀, mo ti gba contact ẹ̀. Bẹ́ẹ̀ ni mà. Oh, okay. Ẹ máa jẹ́ kí ẹ máa tún gbọ́. Ẹ ó dáa, màá bá yín sọ̀rọ̀ later mà. Ó dáa, màá dẹ̀ tún yọjú sí yín tí mo bá dé ṣá. Okay, ó dà ọ́ mà. Yes ma. Yes. Ah, kọ́lọ́run ṣáà gbàkóso délé báyìí ládùúrà mi. I'll be very, very happy. Do that thing.
Ẹ mà kú gbádùn.
Ẹ ra ma.
Báwo ni ìyá mi?
Fine, thank you, ma.
Ǹlẹ́ ìyá mi.
Yes, ma.
Ọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Ẹ kú iṣẹ́.
Yes, ma.
Àwọn ará ńkọ́, àwọn family ńkọ́?
Very well, thank you, ma.
That's my mother.
Oh, really?
Already, right?
Yeah. Ṣé wàá okay, ma?
A dúpẹ́.
Ṣé dáadáa la bá yín?
Ẹ ṣé gan. Ẹ ṣé kú ìtọ́jú wa.
Yes, ma. Ọlọ́run ní.
Mo rọ́wọ́ tọ́jú yín lára ọmọ mi.
Mímí sọ láti títí mo máa ń sọ̀rọ̀ ẹ̀ fún yẹn ni.
Tó ló máa ń tọ́jú ẹ gan, ó máa ń ṣe oríṣiríṣi nǹkan fún ẹ, ó máa ń múnú ẹ dùn. Oh, in fact, ọmọ mi.
Ma.
Pamílẹ́rìn, ó máa ń ròyìn ẹ gan. Inú mi dẹ̀ dùn wípé Ọlọ́run tiẹ̀ bá mi gbé pàdé irú ẹ̀.
Ṣe ti rí bó ṣe pretty, eh? Bẹ́ẹ̀ náà ló wà very very intelligent, also emotionally intelligent. You understand? Mímí máa sọ̀rọ̀ tó yẹ pé, you know, èèyàn máa learn a lot from. Tó yẹ pé, I mean, very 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 important conversation, and at the same time, I'm a pa yín lẹ́rìn, very very jovial. She is all encompassing.
Ẹ̀bùn Ọlọ́run ni.
Mummy, mo ti ń pàdé èèyàn láyé mi. Dúdú, pupa, ọkùnrin, obìnrin, òun yàtọ̀, ó yàtọ̀.
Ẹ wò, mummy, ẹ má dà Pamílẹ́rìn lóhùn. Ẹ wò, òun gan wà jovial, ló dẹ̀ funny. Tó bá ṣe ń pa mí lẹ́rìn kan báyìí, kí n tó rẹ́rìn yẹn tán, ó tún ti sọ nǹkan mi tó wà very very funny. Ẹ wò.
Gẹ́gẹ́ bí orúkọ ẹ̀.
Gẹ́gẹ́ bí orúkọ ẹ̀, he's so funny.
Ṣẹ́rí, àti èyí tí wọ́n Pamílẹ́rìn sọ, ó máa ń múnú ẹ̀ dùn, àti tí wọ́n ọmọ mi náà sọ ipò náà máa ń múnú ẹ̀ dùn. Ayọ̀ ló wọnú ayọ̀ fún yín, ayọ̀ náà wà ní díbàjẹ́. Bí ìwọ ṣe ń palẹ́rìn tó ń múnú ẹ̀ dùn,
Tóun náà sọ̀rọ̀ tó ń pa ẹ́ lẹ́rìn, even inú tèmi gan dùn, torí ìgbà tó ti sọ fún mi, tó ti ní, "Ah, ọ̀rẹ́ òun mú bọ̀ nílé," wípé, ah, in fact, n tó ń ṣe nínú ìgbésí ayé òun ó yàtọ̀ gan.
Mummy, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan-an. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan-an.
Ah, ó ṣe ìyá mi, àdúrà ẹ̀ á gbà o. Gbogbo ohun tó ti ní tó ti ń dùn ẹ́ nínú, Sátánì ò ní padà fi bà ẹ́ nínú jẹ́. Bó wọ pẹ̀lú ọmọ mi dẹ̀ ṣe mọ́ra yìí, lágbára Elédùmarè, ò ní kábàámọ̀, òun náà ò ní kábàámọ̀. Ọ̀rọ̀ yín á já sáyọ̀, ọ̀rọ̀ yín á rí bẹ́ẹ̀ mi ìyá yín ṣe ń fẹ́, á rí bí mo ṣe ń fẹ́ lọ́kàn mi lágbára Ọlọ́run.
Mummy, ṣe rí èní tí mo wá kí yín, mo wá kí yín gan ni o. Mo wá wò pé bóyá kí n wọ kitchen, kí n ṣe oúnjẹ oríṣiríṣiríṣi kí gbogbo wa lè jẹun papọ̀.
Ká jẹun papọ̀.
Bẹ́ẹ̀ ni mà.
O ṣe.
Yes ma.
Kò láì lóògùn, oúnjẹ wà nínú ilé, ṣùgbọ́n ká tó lọ ṣoúnjẹ, ìṣẹ́jú mélòó ló máa fi ṣoúnjẹ kó oúnjẹ tó délẹ̀? Èmi pẹ̀lú ẹ lọ́rọ̀.
Ah, oh, one on one lẹ fẹ́ ṣe? Ẹ jẹ́ kí mi excuse yín kẹ́ sọ̀rọ̀.
No, kò need, wọ́n jókòó ẹ̀, èmi pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀ ni.
Ṣé kò lè mú?
No, at all.
Okay.
Kàkànjọ mo kàn fẹ́ béèrè ọ̀rọ̀ kan, one or two things.
Kàkàn bọ́ síta. Okay, yeah, that's fine. Yes, ma.
Ah, ó ṣe gan-an, ìyá mi.
Yes, ma.
Ah, inú mi dùn gan-an. Oúnjẹ kẹ̀ sórí tó ń jẹ yẹn.
Bẹ́ẹ̀ni.
Jẹ́ ká sì gbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan.
Ó dáa.
Toró ní nǹkan tí mo torí ẹ̀ mú wá síta, mú ẹ wá síta ń bí.
Yes, ma.
Sórí ká tó lọ ṣe oúnjẹ, ńgbà tá a bá sọ ilé yìí tó ṣe kókó yìí tán, àwa lọ ṣe oúnjẹ.
Sí wàhálà.
Nǹkan tí mo ṣe sọ pé kó jẹ́ ká máa bọ̀ ń tà ń bí ni wípé ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Ǹjẹ́ o nífẹ̀ẹ́ Pamílẹ́rìn?
Ìfẹ́?
Bẹ́ẹ̀ ni.
Kò yé mi mà. Ṣé lè ṣàlàyé fún mi?
Torí ńgbà tó ti mú ẹ wá, tí mo ti rí wọ pẹ̀lú ẹ̀, nínú mi ti ń dùn, tí ayọ̀ mi ń kún wípé, ah, Ọlọ́run ti ṣe ìyàwó ọmọ mi fún ọ.
Mummy, mi kì í ṣe ìyàwó ẹ̀. Bẹ́ẹ̀ ni Pamílẹ́rìn ò kì í ṣọkọ mi. Ibi tí mo ti ń bọ̀, that is Èkó. Mo ní àfẹ́sọ́nà ti tèmi níbẹ̀. Kò sí ọ̀rọ̀ lọ́kọláya láàárín èmi àti ẹ̀. Ẹ wò mummy, Èkó ni mo ti ń bọ̀. Mo wá ṣiṣẹ́ ní Àkúrẹ́ níbí báyìí ni. Oṣù 2 péré dẹ̀ ni mo ní láti ṣe iṣẹ́ náà. In fact, nínú oṣù 2 yẹn, oṣù kan ló kù. Níjọ́ tí màá pàdé Pamílẹ́rìn ní bar tí mo ti rí, ó wà pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀, mo rí bó ṣe ń rẹ́rìn-ín, mo rí bó ṣe ń ṣeré. Èmi pàápàá ni mo sún mọ́ tí mo gba nọ́mbà ẹ̀ pé ká jọ jẹ́ ọ̀rẹ́ láàárín oṣù 2 yẹn, kó má bàa jẹ́ èmi nìkan. But pé ọ̀rọ̀ lọ́kọláya, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ láàárín wa mà.
Ó ṣe ìyá mi. Mo gbọ́ gbogbo àlàyé tó ṣe. Torí nǹkan tó jẹ́ kí n béèrè irú ìbéèrè tí mo béèrè yẹn, òun ni wípé ṣé o rí níwọ̀n ìgbà tí mo jọ mọ ìwọ àti ẹ̀, ah, níṣe nínú mi ń dùn torí pé kí ni, ìgbé ayé ẹ̀ yàtọ̀. Everything change fún gbogbo ìhùwàsí ẹ̀ gan change. Ó ti change totally tó jẹ́ pé inú mi ń dùn gan. Sórí àjọrìn yín, ó tún gbé ayé ẹ̀ ṣe. Wóró ibi tó ló báyìí, bá tó ló báyìí, ṣé ìgbà tọmọlúwàbí bá lówó tó jẹ́ pé kó kọ́ rẹ lọ́mú tí kò ṣe gbogbo ẹ̀, gbogbo yẹn ló ń dínkù. Nínú mi ṣe ń dùn pé mo ti rí aya rere tó máa bá mi túbọ̀ tún gbé ayé ẹ̀ ṣe.
Ah, mummy, Olúwa ṣeun. Ẹ̀yin ẹ má worry, ẹ fọkànbalẹ̀. Mo nígbàgbọ́ pé láìpẹ́ láì jìnnà, Ọlọ́run á pèsè ìyàwó rere fún Pamílẹ́rìn tó máa fi lọ́kàn balẹ̀, tó máa tẹ́yìn náà máa dàbí ìyá fún, tó máa dàbí ọmọ fún yín.
Ó dẹ̀ bomi tútù sí mi lọ́kàn. Ah, kò sí wàhálà.
Yes, sir.
Ọlọ́run Elédùmarè á pèsè ọkọ alálùbáríkà tó lóò ti fẹ́ náà.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á ṣe yín lọ́rẹ̀ẹ́ kalẹ̀.
Àmín, àmín,
Ẹlẹ́dàá mi á dẹ̀ bá mi tún, á bá mi yàn ọrẹ fún Pamílẹ́rìn.
Àmín mà.
Á bá mi yàn fún, á bá mi fi ayé, á bá mi tún ayé ẹ̀ ṣe.
Àmín mà.
Ayé á túbọ̀ nítumọ̀.
Àmín, àmín mà.
Ó ṣe ìyá mi, jẹ́ ká wọlé ká lọ jẹun sìn.
Ẹ ti fẹ́ jẹun. Ẹ ṣé gan ma. Yes ma.
Ó ṣe ìyá mi.
Yes ma.
Yeah, hello Kitan. Yeah, báwo ni, ṣó wà okay? Listen, ṣó rí irun tí mo send sí ẹ yẹn, sample irun bọ̀bọ́ yẹn tí mo send sí ẹ? Tó bá mọ nǹkan tí ojú mi rí, tó bá mọ nǹkan tójú mi rí kí n tó lè rí irun yẹn gé, wò ó, kó ṣáà máa bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Ah, díẹ̀ báyìí ló kù kí bọ̀bọ́ yẹn fi get mi. In fact, yes now, I had to twist him. I had to, you know, I had to do a lot of things. Yes, Ọlọ́run ló yọ mí. In fact, ṣó tún wá mọ nǹkan tó funny tí mo ṣe? Nígbà tí bọ̀bọ́ yìí ń béèrè pé kí ló ṣẹlẹ̀, kí ló fẹ́ fún mi tó ṣá, I had to kiss him. Àbí kí ni mo fẹ́ ṣe? Mi ní choice. Yes. We need to get prepared like now. Because èmi náà ní ìdá tí kúrò níbí báyìí. Àwọ̀ kì í tán, ó ti sú mi. Omi wọn ò dáa, mosquitoes ti jẹ mí, everything. In fact, I need to come back to Lagos as soon as possible. Okay, all right, no problem, no problem. Yeah, take it easy, yeah? Bye bye.
Ẹni bá fẹ́ mọ̀ tí ọ̀rọ̀ ló fẹ́ tí ẹ gbọ́. Ojú.
From the test, Leke, Jeje, and Pamilerin are identical triplets.
Okay.
And it is very, very rare to see triplets that share virtually everything in common. Same sex, same DNA, virtually everything.
Really?
But I must say this is just one of them.
Really?
Yes, really.
That means Pamilerin is also a suspect.
In fact, lójú mi, oúnjẹ orí ẹ̀gbọ́n ló commit crime.
Èmi náà sọ bẹ́ẹ̀ because both Jeje and the other tout guy, Iku, you know, both of them were not in town ní alẹ́ ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. So I don't understand. I don't.
The question is, kí ló dé tí Pamílẹ́rìn fi pa?
Ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíràn. Ọ̀rọ̀ ayé yìí, kò sẹ́ni tó yé. Kò yé nìkan, kò yé nìkan, kò yé nìkan, kò yé nìkan. Ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíràn. Ọ̀rọ̀ ayé yìí, kò sẹ́ni tó yé.
So, o fẹ́ arrest mi láti jọjọ́ yìí? You will. But then, before you do that, I would like to tell my side of the story to you. More than 2 years ago, my darling wife was in labor. I quickly grabbed my car keys, then rushed her to the hospital. My wife had a prolonged labor, you know, but eventually she was delivered of a bouncing Baby boy. I had a son. But my woman, she had complications. She started bleeding profusely. So it was so scary, so much so that the only option The only option we were left with was to take out her womb. And sadly, I was to make that decision, but I had no option because she was almost lifeless. So I had to sign so they could go ahead with the operation. Okay. Funny enough, that period was so overwhelming because I was broke. So I had no much money. I had to start running from pillar to post to raise money. At the end of the day, I was able to raise the money. I was glad, even though I knew I was in debt. Yeah, mo mú owó yẹn dé hospital. But even after tí wọ́n ti gbé womb ẹ̀ jáde, she wouldn't stop bleeding. She was still bleeding and bleeding and bleeding. Do you know why she wouldn't stop bleeding? In the process of trying to, you know, take out her womb, one of her organs was tampered with, and to cut it short, my wife died. Yes, I lost her. Right. I lost her. Then, as if that was not enough, I was told that my son, the son that I saw, he was fine and all of that. Then suddenly they said he had crisis. Crisis. How? But all through the antenatal and even before the operation was carried out, we were made to understand that both child and mother were good. My wife was fit for the operation. So, okay, we lost the mother. What are you saying has happened to my son again? That period was already running mad because I was helpless. Like, who have I offended? It was too much for me to handle. Okay, I was asked to go raise money again to save my son's life. Gbogbo ibi tí mo ti lè wá owó dé. Mo ti dé elastic limit mi already. Mo tó máa lọ bọ̀ option mo ní. Mo lè afford pé ìyá ti kú. Kí àwọn ọgbẹ́ ọmọ tuntun ó ní crisis. I had to source for funds. So I was on the street looking for funds again and all of that.
Then mo gbọ́ pé
Sọ̀rọ̀, kò yé sunkún. Eh? Stop crying.
The boy also died. And now, guess what? Mo gbà fọ́lọ́run. Be okay. It's okay. Mo tún wá gbà bẹ́ẹ̀, mo lọ sí hospital pé okay, ẹ release òkú ìyẹn wà tó mọ fún mi. And that bastard, that animal had the guts, the temerity, the audacity to ask me pé kí lọ kí clear bills kí wọ́n tó lè release ọmọ fún mi, bí o ti yẹ pé àwọn gbogbo náà fà, negligence wọn ló fà tí àwọn mi fi kú in the first place. Ẹ sà, ẹ sà.
Ah, báwo ni, Mr. Pamílẹ́rìn? How may I help you?
Àwọn nọ́ọ̀sì sọ wípé ọmọ mi ti padà.
Mr. Pamílẹ́rìn, Ọlọ́run ló fún wa, Ọlọ́run ló gbà. Lágbára Ọlọ́run, àwọn tó máa múnú yín dùn, Ọlọ́run á pèsè fún yín. Ṣé ti sọ bill yín?
That's the problem, sir.
Okay.
Ṣe rí, wọ́n ní káwọn tó lè release òkú àtọmọ fún mi, pé mo ń láti clear bills.
Fact ni, ẹ láti balance up, ẹ balance wa kẹ́ tó lè gba ìyàwó àtọmọ.
Doctor, tó yẹ bá wà lọ́wọ́ mi, máa ti kó sílẹ̀. Kò sọ owó kankan lọ́wọ́ mi. Kò sí nǹkan tí fẹ́ ṣe. Gbogbo savings mi láyé àtọ̀run, ohun mo ti kó jọ kó tó di pé ìyàwó mi kú. Nígbà tẹ́ tún sọ pé láti save ọmọ, kí n lọ wówó wá, mo ti yáwó káàkiri, mo yáwó délé ọ̀tá mi. So at this juncture, omi ti dànù, àgbè náà ti fọ́. Kò síbi tí n fẹ́ wọ́wọ́ sí. Ẹjọ́ ẹ release wọn fún mi kí n lọ sí wọn.
Ẹ máa wọ́n tó ṣẹlẹ̀. At this point, I'm feeling your pain, but normal procedure la gbọ́dọ̀ tẹ̀lé. Bí ò tí ó yẹ kẹ́ ẹ sọ, ta ni kò sọ? Ṣé mi ni kí n sọ ni? Wọ́n fi èmi síbí ni. Ó yé mi, ó dùn yín, ó dẹ̀ dùn àwa náà.
Ẹ sà, ó tiẹ̀ yẹ kẹ̀tẹ̀ láàánú, ẹ ṣàánú, because with all due respect, sir, negligence yín ló fà tí ìyàwó mi fi kú in the first place. Gbogbo ó ń bleed because ọ̀dọ̀ yín ló ti ń ṣe antenatal. Ẹ rẹ̀ sọ fún mi pé ẹni ká tó ṣe operation yẹn pé ìyàwó mi fit for the operation, pé ọmọ tó wà nù ẹ náà wà okay, pé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. So why did she bleed to death?
Mr. Pamílẹ́rìn, the truth needs to be told. Hospital wa, hospital dáa ni, ẹ̀yin náà ò ṣe ń lò. Family hospital yìí ni tí ẹ̀yin náà ń lò, tá a lè ń ṣe dáadáa. Ṣé rí tí àwọn kan báyìí bá ti wá ṣẹlẹ̀, kò ṣe negligence wa. Torí àti nígbà yìí náà wá àwọn owó kan wá, wá àwọn owó kan wá tẹ́tì tí wá dé. So delay wà lọ́tún lọ́sì, ṣùgbọ́n gbogbo ẹ̀ náà ọwọ́ Ọlọ́run ló wà. Ṣé rí, àwa máa ń try, a máa ń gbìyànjú ni, ṣùgbọ́n Ọlọ́run ló máa ń fún yàn ní àlàáfíà. Ẹ jọ̀ọ́, ẹ má yẹ ká waste time ara wa. Balance tí wọ́n sọ pé máa san ẹ jọ̀ọ́, ẹ bá mi wá kẹ́ san.
Ẹ sà, ṣe rí owó tí mo ní àti tí mi ò ní, gbogbo ẹ̀ mo ti ná gbàrà, mo ti ná gbòòrò. Ẹ ti gba gbogbo owó lọ́wọ́ mi, kí n máa lọ wówó wá, kí n máa lọ wówó wá. Ọmọ tí wá kú, ìyàwó tún kú. Ibo ta kí ìwúrí wo ló wà fún fẹlẹ́wọ̀n tó ń sọ aago mọ́wọ́?
Pamílẹ́rìn, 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 ibi tí mò ń lọ are very important. Ṣẹ́rẹ́ tó ní hospital yìí, gbogbo nǹkan ló máa ń rí níbi tó wà lọ́wọ́. Kí ni kí n wá sọ fún tí n bá release òkú ìyàwó àtọmọ fún yín, tẹ́ ẹ̀ sọ balance, ṣé nù salary tèmi nìkan ti yọ ni?
Kò yẹ kó rí bẹ́ẹ̀, ẹ láti san. It's a must for you to pay.
Ẹ sà, ẹ̀jẹ̀ ṣáṣá ló ràn nínú vein ẹ̀yin.
Ẹ máa sanwó, you have to pay.
Mi ò lè rí.
Ok, account wo kọ́kọ́ sí?
Ẹ ṣàánú mi náà, ẹ kò fún mi ní àwọn.
Ìyàwó ẹ ti bímọ.
Ẹ ṣáà ti pàyàwó àtọmọ mi. Ẹ ṣáà ti pàyàwó àtọmọ mi. Ẹ gbé fún mi náà. Ẹ gbé fún mi náà kó dá. Títí gbà yẹn, ọkàn mi ò balẹ̀. Mi kì í rí oorun sùn nítorí pé inú Badmus máa bí mi, mi ń wá gan, mi ń wá gan. Mo fẹ́ kí òun náà feel pains, the agony tí mo feel. Mo dé hospital tó ti ń ṣiṣẹ́. Wọ́n jẹ́ kó yé mi wípé wọ́n ti transfer ẹ̀ lọ sí Èkó. Yes. Mo wá dé Èkó, mo get ilé ẹ̀. God so good. Ìyàwó ẹ̀ náà ti lóyún. Kí n ṣe òun gangan ni mo fẹ́ pa. Torí tí mo bá pa, mo ti help ẹ̀ ní kò ní feel pains. So I wanted to go for the pregnant wife. Yeah, and the baby in the womb, or babies or whatever. Tí n bá pa ìyàwó ẹ̀, automatic ọmọ inú ẹ̀ máa kú. So I laid my hands on the wife. I killed her. Yes, I killed. I felt fulfilled. I felt so happy that I killed his family. Bí mi ṣe pátọ́ mi kúkú mọ̀ pé Badmus fúnra rẹ̀ wà lé. Bó ṣe fẹ́ attack mi nìyẹn. Ó attack mi, mi attack ẹ̀. Ó fẹ́ pa mí. Then I fought for my life. I killed him.
Hey! Pamílẹ́rìn! Hey! Pamílẹ́rìn! You are a murderer. Hey!
Ọmọ mi.
Ìwọ tán ni téèyàn bá rí ẹ tán bá ní o lè padìyẹ. Hey! Wọ́n á ní irọ́.
Oh, you killed him.
I killed.
Ẹ tó tó jàre. Ẹgbọ́n, mo pa ìyàwó, mo pa ọkọ, mo pa wọn, mo pa ọmọ wọn dànù. Irú ọ̀rọ̀ òṣì wo ló ń sọ lẹ́nu yìí?
Mummy, mummy, ẹ ní sùúrù. Ẹ má
You better go there now and kill them.
Yes, wọ́n ti kú mà, ẹ má worry nípa gbogbo yẹn. Ẹ má làágùn jìnnà mà, ẹ ní sùúrù mà.
Níbo ni mo já sí yìí?
A ní kí ẹ ní sùúrù, ẹ gbọ́ ti tèmi. Yes, ma. Ẹ jọ̀ọ́ mà, mo ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Ṣé ń gbọ́ mi mà?
Mo fi gbà taratara gbọ́ ẹ.
Nínú àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ bí, kí ló dé tí Pamílẹ́rìn wà ní Èkìtì, tí Jẹ́jẹ́ wà l'Ékòó, tí Lékè wá wà ní Ìbàdàn mà?
Ẹ̀mísọ́lá.
Ma.
Orí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ẹ̀dá Ọlọ́run kan ò gbọ́ lẹ́nu mi rí.
Mummy, ẹ ṣàlàyé fún wa mà.
Orí Pamílẹ́rìn tó jókòó, èmi kọ́ ni mo bí.
Màámi.
Ọmọ mi, èmi kọ́ ni mo bí ẹ.
Ẹ ṣé àwò mà.
Ẹ ṣé. Ṣe rí nígbà tí mo wà lọ́dọ̀, iṣẹ́ nọ́ọ̀sì ni mò ń ṣe. Wá ṣẹlẹ̀ pé mo lóyún. Ṣe mọ̀, lẹ́nu iṣẹ́ tí wọ́n ti ń wolúwẹ̀, mo ṣáà lo àwọn oògùn kan. But àwọn oògùn yẹn, ó ti dá méjì sí womb mi. Débi wípé mo láti lọ bá dókítà mi. Ẹ má jẹ́ kí n kú. Ẹ wá bá mi ṣe kí ni?
Wá bá mi gbé ilé ọmọ yìí kúrò. Nígbà tí dókítà náà rí wípé ó ti kọjá agbára òun, bá ṣe gbélé ọmọ yẹn kúrò ní bọ́n ṣe yọ womb mi nìyẹn. Mi ò ṣe lè bímọ mọ́ nìyẹn. Ó wá ṣẹlẹ̀ wípé ìyá tó bí Pamílẹ́rìn pẹ̀lú bàbá ẹ̀, so wọn ò lówó lọ́wọ́, wọ́n wá fún delivery. Ìgbà tíyàwó máa bí, ó bí kínní, ó bí kejì, ó bí ìkẹta. Àwọn kẹ̀rí wọn ò lówó lọ́wọ́. Ah, mo níbi tí ẹnìkan ti ń sunkún àìní, lẹ́nìkan ní, ah, tòun yìí má tún pọ̀ jù, ó ń wọ̀ òun lọ́rùn. Ah, ìwọ Ọlọ́run, báwo ni mo fẹ́ ṣayé mi sí? I need to go and meet my doctor. My doctor, please, I want you to help me. Doctor ní kí ni mo fẹ́ ká ṣe? Wọ́n ní ṣe mọ̀ pé mi ò lè bímọ mọ́. Mo ní ọmọ mẹ́ta làwọn ará bíi dẹ́bi, kò sówó tó máa fi tọ́. Ẹ bá jẹ́ kí mi gbé kan kí n tiẹ̀ fi ṣọmọ láyé mi. Mo ṣe gbé Pamílẹ́rìn nìyẹn, ní bá sọ ní Olúwa Pamílẹ́rìn tí mò ń tọ́, tí mo fi sọ́dọ̀ ọmọ mi, tó dẹ̀ ń ṣèṣe ọmọ tí ò fìgbà kan bà mí nínú jẹ́. Ìgbà tí wà á tiẹ̀ dẹ̀ mọ́ra, mi ò mọ̀ wípé iṣẹ́ tó ń ṣe rèé, mi mọ̀ pé ṣe ló wá fi mú fílẹ̀. Ah, inú mi dẹ̀ dùn torí ìwà ẹ̀ tún ṣe kí ni ó tún yàtọ̀. Ìgbà tí mo wá rí pé ọlọ́pàá ni ẹ́, kí ló wá fẹ́ ṣe fún mi lórí ọ̀rọ̀ ẹ̀ báyìí?
Mummy, ẹ ní sùúrù mà, gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ pátápátá ló yé mi. And Pamílẹ́rìn, mo gbọ́ story ẹ̀, it's a very sad one and I feel your pain. But then, you are under arrest.
What? Mimisola? Ah, Mimisola.
Guys.
Ẹni bá fẹ́ mọ̀ tí ọ̀rọ̀ ló fẹ́ tí ẹ gbọ́. Ojú fún ojú, eh. Ẹni bá fẹ́ mọ̀ tí ọ̀rọ̀ ló fẹ́ tí ẹ gbọ́. Ìyá ọkọ tó a máa jó ní lọ́wọ́, a máa jó ní lẹ́nu. What goes around comes around. Bọ́gọ́ bá jẹ́ lọ, ọgbọ̀n á máa jẹ́ bọ̀. What goes around surely comes around. Yeah. Ojú fún ojú. Yeah. Ẹni bá fẹ́ mọ̀ tí ọ̀rọ̀ ló fẹ́ tí ẹ gbọ́ o. Ojú fún ojú. Ooh, ẹni bá fẹ́ mọ̀ tí ọ̀rọ̀ ló fẹ́ tí ẹ gbọ́ o. Bẹ́ẹ̀ni ẹ tẹ̀mí lọ́kùnrin mọ́ ṣe tán láti fọlọ́yìn. Ẹni ṣú ló gbàgbé, ẹni tó kò jẹ́ gbàgbé.